Àkọ́kọ́ nígboro, there is wonderful language, very demonic language. Tó ń lọ nígboro, very stupid language. Ẹnì kan ló sọ pé, wèrè la fi wò wèrè. Wèrè la fi wò wèrè. Wọ́n ní wèrè náà fi wò wèrè. Language yẹn ó stupid gan. Wọ́n ní wèrè la fi wò wèrè o. Question. Àbẹ́bí jọ ya wèrè. Sí, wèrè kọ́ lọ fi wò wèrè. Jésù la fi wò wèrè. Wèrè kọ́ la fi wò wèrè. Jésù la fi wò wèrè. Sákàtì lọ́sítù lọ́ fi wò wèrè. Sákàtì lọ́sítù lọ́ fi wò wèrè. Kọ́lọ́hún má sọ wá di wèrè. Kó má sọ ọmọ wá di wèrè. Wèrè kọ́ lọ́ fi wò wèrè. Wèrè kọ́ lọ́ fi wò wèrè. Gbogbo ẹ̀yin blọ́gà ẹ jẹ́ kó máa jẹ yín lọ. Wọ́n máa jẹ́ lọ. Wọ́n máa jẹ́ lọ. Jésù la fi wò wèrè. Wèrè kọ́ lọ́ fi wò wèrè. Wèrè kọ́ lọ́ fi wò wèrè. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Instagram ṣe máa ń wá. Bàbá o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Instagram. National announcement ẹ̀ máa gbọ́ náà. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Instagram ẹ̀ máa ń bú gbogbo àwọn pásítọ̀ wa. Gbogbo àwọn dáàdì wa. Gbogbo everybody bẹ́ẹ̀ sọ fún mi tó. Lucy. Tẹ́ bá ní ẹ̀yàwó èrè brother sister àwa ní sàkájí bá hospital.
Hey! Hey! Kí ló ṣe kẹ́yìn náà? Ah!
Tẹ́ bá dẹ̀ ní ẹ̀sìn wí, ẹ fẹ́ gbọ́rọ̀, that's why we are brother A I E school. Sàbàtà yìí mọ̀. A ní tọ́ba ní wọ́n yàwó èrè brother sister àwa ní sàkájí bá hospital. Farabalẹ̀, Jésù wà bí. Tẹ́ bá dẹ̀ ní ẹ̀sìn wí, ẹ fẹ́ gbọ́rọ̀, orí yín pa, orí yín shift. That's why we are brother. Sábàtà yìí mọ̀. Sọ pé a àwọn ọmọ líle, àwọn ọmọ líle, àwọn ọmọ líle, Jésù ní bàbá. Àwọn ọmọ tó lé o, àwọn ọmọ ayọ̀pọ̀. Àwọn ọmọ tó lé ojú ìfẹ́, ṣé mo jọ wá sí i? Àwọn ọmọ tó lé ojú ìfẹ́, ojú ìfẹ́, ojú ìfẹ́, ṣé mo jọ wá sí i náà? Ojú Genesis, ṣé ó ṣẹ̀ṣẹ̀ bọ́tà? Ṣé ọmọ lè? Tọ́ni lọ́sẹ̀ bá ń wá. Ṣé rí gbogbo ìta bá kọ, ó wà bíbíkù. Ṣé kí n gbé yín débẹ̀? Èmi ò ṣe lórí tó máa ń kọ orin lórí. Àgbọ̀kọ́gbọ́ lórí. Èmi akọrin máa ń kọ́ bàdàn ọmọ pàṣọ kí sọ́dá kí ló bẹ̀rẹ̀. Kì í jẹ́ mọ́ pa wọ́n. Bọ́lá ó yẹ kó onísọ̀kẹ́kẹ́ ẹ̀kún ọ̀nà. Lásìkò onísọ̀kẹ́kẹ́ ẹ̀kún ayérayé. Ó ní ọba ògo fẹ́ wọlé wá. Ó ní tálọ́ba ògo náà. Tálọ́ba ògo náà. Tálọ́ba ògo náà. Ó ní ọlọ́run tó le tó le tó le tó le tó le tó pọ̀. Sórí tó o bá fẹ́ pẹ́ láyé, wàá jẹ́ ọmọ tó le. Tó o bá fẹ́ kú lẹ́rọ̀, wàá rọ̀. Bàbá o, rugged in faith, na him make me play for blast blast. Tí ìbáṣọ́ra láti ìjẹrin máa Ọmọ tó lè ní. Jẹ́ àti Moses ọmọ ògbòrò ó kọ̀ jáde, ó rìn lọ. Ó wá lọ sọ́jà tó máa jí ìjọba Israel ó ní ọrùn ẹ̀. Ó pàdánù. Ẹ sọ fún mi, ọ̀gá Genesis, where is it in the Bible that there is a prophecy that is Moses that will save the children of Israel? There is no ọ̀kẹ́ ìlú lẹ́kọ̀ọ́ lọ́wọ́.
Wọ́n ní kẹ́ má ti lọ.
This one, màá lò ọmọ ìgboro jẹ́. Jẹ́ kí tún gbé yín lọ. Jẹ́ kí tún gbé yín lọ. David yẹn, ọmọ tó lè ní. Nobody send any message. When David come there, oh, Goliath, ó ní ká ní wèrè. Who be this madman as uncircumcised Philistines? Tó ní Ọlọ́run Ísírẹ́lì yóò ya wèrè ní. Kò tiẹ̀ kọ̀ǹtọ́, kò kọ̀ǹtọ́ Ọlọ́run. Ó mú òkò, ó pa Goliath. Ó jẹ́ sẹ́lẹ̀ nàbí. Sórí ti ní Daniel, ó jí pẹ̀lú àwọn kìnìún. Ṣé wọ́n rí ní ọmọ tó lè ní, bàbá tó lè ní? Ṣé tuntun pé ilé náà? Ẹ̀rọ wọ́n ní àwọn bàbá kú máa kú. We no go bow for your God. Never, never. Even if our God no save us, we will never bow. Ọmọ tó lè ní. Ọmọ tó lè ní. Ẹ́sítérì. Ẹ́sítérì ọmọ tó lè ní. Paul àti Sáìlà ọmọ tó lè ní. Paul ọmọ mi lọ́gẹ̀, bàbá mi lọ́gẹ̀. Ẹ̀ bá fi sẹ́wọ̀n, á sọ tẹnu ẹ̀. Peter ọmọ tó lè ní ìyọ̀tẹ̀ tí mo lè jága. Ìjà tó lè jága. Ìyọ̀tẹ̀ tí mo lè jága. Jẹ́rìí náà, Jésù bá ọmọ tó lè ní. Ẹ wo all the 12 disciples, nobody move among them. Ọmọ tó lè ní. Matthew ọmọ tó lè ní. Káwọn wọ́n báyìí. Pásítọ̀ Kristi bàbá ọmọ tó lè ní. Gentle but stubborn. Ṣé ẹ̀rí nǹkan tí you no see wetin my pastor do during COVID-19? Ó jẹ́ kẹ́mọ̀. Ó jẹ́ kẹ́mọ̀ ẹgbẹ́ ẹ̀. Una go open. Everybody was looking like say na gentleman. Wọ́n mọ̀ pé ṣìṣì wà lórí bàbá mi. Tó bá ti gbọ́ lọ́wọ́ lọ́wọ́ kò ní kò ní. Ah! Bàbá yẹn lè wò ó. Bàbá ọmọ tó lè ní. Bàbá yẹn kò lè ní. Bàbá ọmọ tó lè ní. Kò lè kó máa yà mí. Bàbá ọmọ tó lè ní. Jẹ́ kó sì lè wà mí bọ̀. Bàbá ọmọ tó lè ní. Fàtó ọmọ tó lè ní. Àtòjú òkúta. Àbòsùjọ́ tuntun lè mọ̀ ọ̀nà. Bàbá ọmọ tó lè ní. Kó lè dé kó máa yà bàbá yẹn. Bàbá ọmọ tó lè ní. Ayi, tẹ̀símọ́nì jàgà. Bàbá ọmọ tó lè ní. Sọ pé ààrùn àbúrò. Àwọn ọmọ líle. Àwọn ọmọ líle. Àwọn ọmọ líle. Àwọn ọmọ tó lè ní. Òfòjú ìjẹ́, òfòjú ìjẹ́, ṣé o mọ̀? Ṣé o mọ̀? In case you are here, you are not born again. No comot you, you go born again. You must give your life to Christ. You go dey chop life. Your life go dey show you. Yes. Yes.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.